Káàbọ̀ padà láti abala nígboro pẹ̀lú Bukola Razak. A lérò pé ẹ tún ti kọ́ àṣà kan àbí méjì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ní ayọ̀ sí lọ́nà àrà ni. Kò mọ̀ wípé àwọn Olúgbénga àti Afọláṣayọ̀ kọ́ wà nílé agbára, ṣùgbọ́n ó ti mú wá sí tìgbọ̀ wá sí lérò wípé bí ó ṣe mú wá, òun náà ni àwa náà ti rí ọgbọ́n kan àbí méjì láti dìmú nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí a máa gbé àṣà wa lárugẹ, kí a má jẹ́ kó parun. Ọmọ Yorùbá àtàtà ni wá, ọmọlúàbí náà sì ni wọ́n mọ̀ wá sí. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a mọ̀ nípa ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá. Abala tí ó kù tí a kan lò náà ni abala àwọn òṣèré, gẹ́gẹ́ bí a ti ṣe mẹ́nubà ní ìgbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ètò. Wípé ní abala yìí náà ni a ti máa fi ọ̀rọ̀ wá àwọn àlejò wa lẹ́nu wò, iṣẹ́ tí wọ́n yàn láàyò, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, ibi tí wọ́n bá dé, kí ni àfojúsùn wọn àti àwọn ìdojúkọ tí wọ́n ti dojúkọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Bẹ́ẹ̀ sì ni àlejò wa tí ó wà pẹ̀lú wa ní agbára láàárọ̀ tòní tí a tún máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Wọlé Ọlọ́runfẹ́mi, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Àlejò wa, ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun púpọ̀. Èmi tiẹ̀ like bí ẹ ṣe rọra múra yìí. Ètò olóyìnbó ni wọ́n ṣe. Bó ti jẹ́ pé orí ètò tá a wà, ìbílẹ̀ ni, tiwa tiwa ló yẹ kó jẹ́, ṣùgbọ́n a gbà bí ẹ ṣe wá lónìí gẹ́gẹ́ bí eléyìnbó. Ó dà, àlejò wa, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mú ìbéèrè mi láti ibi tí mo ti mọ̀. Mo ti bá ti ní àǹfààní àti bá irú àwọn olórin sọ̀rọ̀, èmi máa ń bi wọ́n wípé ǹjẹ́ ó ní ìnagijẹ tí, ǹjẹ́ mo ti bi yín ká tó di pa ìbéèrè ètò, ẹ wá ní ò sí. Òun ló wá fẹ́ jẹ́ kí n béèrè wípé kí ló fà á tó fi jẹ́ pé ẹ̀yin ò ní ẹ̀yin tí àwọn èèyàn lè mọ̀ yín sí yàtọ̀ sí orúkọ yín. Àwọn ẹlòmíì lè ní pé olórin, bóyá báwo ní ṣe ní ẹ ṣáà ti mọ ohun tí mò ń gbìyànjú àti sọ. Kí ló fà á tó fi jẹ́ wípé ẹ̀yin ò ní ẹ̀yin tí àwọn èèyàn lè mọ̀ yín sí gẹ́gẹ́ bí ìnagijẹ tó jẹ́ pé orúkọ yín òun nìkan náà ni ẹ̀ ń lò gẹ́gẹ́ bí akọrin?
Ohun kan pàtàkì tó fà á náà ni pé mo ní oore ọ̀fẹ́ láti lè ṣe ohun tí ó pọ̀ nípa orin. Mo lè play àwọn instruments tí ó pọ̀ and mo tún lè kọrin. So àwọn kan máa ń pè mí ní Sax Prophet, àwọn kan máa ń pè mí ní Vicky Blow, àwọn kan máa ń pè mí ní Multi V. Mo máa rò pé ṣé orúkọ wọ̀nyí yóò ti pọ̀ jù? Jẹ́ kí kúkú máa jẹ́ orúkọ mi. So tí nǹkan kíkan tí mo bá ń ṣe, bá kí saxophone ni mò ń fún, tí bá pè mí ní Sax Prophet déédéé. Bá kí piano ni mò ń pè, bá pè mí ní Vicky Keys déédéé. Bẹ́ẹ̀ pé trumpet ni mò ń fún, tẹ́ pè mí ní Vicky Blow déédéé. Bó dé yẹ pé èyíkéyìí tí bá ti pè mí pé ok, ó better kí n máa jẹ́ orúkọ mi, which is Wọlé Ọlọ́runfẹ́mi.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé nínú gbogbo orúkọ tẹ kà kalẹ̀, yóò ní kan tó jẹ́ wípé tán bá, àwọn ẹlòmíì gan tán bá fún ọ ní eléyìí tó pọ̀ yìí, àwọn náà wò pé, ah, ó dà pé mo nífẹ̀ẹ́ sí eléyìí pàtó nínú àwọn nǹkan. Ṣé gbogbo àwọn orúkọ tẹ kà kalẹ̀, kò sí eléyìí tí ẹ nífẹ̀ẹ́ sínú ẹ̀ tẹ́lẹ̀ mọ̀ wípé ó dà, pẹ̀lú pé mo tiẹ̀ lè, mo lè kọ eléyìí, mo lè lo eléyìí, mo lè lo eléyìí, ṣùgbọ́n orúkọ yìí ni mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ mọ́ mi gẹ́gẹ́ bí olórin. Kò sí eléyìí tẹ nífẹ̀ẹ́ sínú gbogbo àwọn orúkọ tẹ kà kalẹ̀ yìí?
Mo prefer wọ́n máa pè mí ní Multi V, which means I'm multitasking. Multi Victor. So mo lè kọrin, mo lè lùlù, mo lè ṣe gbogbo ẹ̀. So ó bẹ́ẹ̀ kan máa pè mí ní Multi V. V means Victor.
Victor.
Multi means pé mo lè ṣe
Tó lè ṣe nǹkan pọ̀.
nǹkan Àlejò wa, ti tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ yìí?
Wọ́n ní káàkiri ní méjì. Mo bẹ̀rẹ̀ kíkọ nígbà tí mo wà ní ọmọ ọdún 14 years old.
Ọmọ ọdún 14.
Ọmọ ọdún 14.
That is 2008, if I'm not mistaken. Ìgbà yẹn ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ orin. Ó jẹ́ ọjọ́ ìgbà tí mo kọ́kọ́ lọ sí orí stage lọ perform as olórin. That was it.
Ní ọmọ ọdún
Ní ọmọ ọdún 14.
14 years, yes.
Ẹ ṣe mọ̀ pé ní ọyẹ ọjọ́ orí tẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ yìí, púpọ̀ nù àwọn òbí ni wọ́n máa ń sọ wípé tí ọmọ bá ń kọrin àbí tí ọmọ ń tẹ̀lé àwọn tó ń lùlù àbí ń tẹ̀lé àwọn tí ń ṣe eré orí ìtàgé pé ó lórúkọ kan tí wọ́n máa ń pè wọ́n. Àwọn òbí ò kí ń fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí kí ọmọ wọn máa ṣe irú iṣẹ́ báyìí pé ọwọ́ ẹgbẹ́ rẹ̀ ilé ìwé ló wà, igbá kan, àwo kan. Ṣé àwọn òbí fi àyè gbà kẹ́yìn máa kọrin láti iye ọjọ́ orí tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí?
Ó ti olóòtú, ó jẹ́ ìjà àjàkadì láàárín mi àtàwọn òbí mi. Tí wọ́n gbà pé olórin jẹ́ alágbe.
Ẹ ṣeun, alágbe.
So wọ́n dẹ̀ fẹ́ kí n kàwé, kí n yanjú láàárín àwùjọ. So ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, ó dẹ̀ jẹ́ nǹkan tí mo mọ̀ wípé Ọlọ́run fi rán mi. So most time tí n bá ti lọ sí school, from there màá sá lọ sí rehearsal. Wọn ò ní mọ̀ kí mo lọ rehearsal. So tó bá di pé mo wá ń ṣùgbọ́n daddy mi jẹ́ àlùfáà. Tó bá di ọjọ́ Sunday, tó bá rẹ́ni tó lè ṣe, tó bá di pé mo bọ́ sí díẹ̀, máa pé, ah, Ìgbà wo lo kọ́ Kíní?
Kíní?
Ìgbà wo ló mọ eléyìí? Ìgbà wo ló mọ eléyìí? Bá ṣá ṣe ń ṣe náà títí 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 tí a fi dé yunifásitì, tá a ti lè dá dúró, a lè dá sọ pé ohun kan báyìí ni mo fẹ́ ṣe láì sọ pé òbí ò ẹ fi ọwọ́ sí. So mo lọ sí school, mo ti ń kọ́ nǹkan tẹ́ fẹ́ kí n kọ́. So a wá fi orin náà ṣe nǹkan kejì tí a tún ń ṣe.
Ìgbà wo pàtó ni àwọn òbí yín mọ̀ pé ẹ ti ń kọ orin?
Àti kékeré ni.
Ṣé mo kí ẹ sọ pé láti kékeré wọn ò fọwọ́ sí náà tẹ́lẹ̀.
Yes.
Ìgbà wo ni wọ́n á tó fọwọ́ sí pé ẹ lè máa kọ orin tó gbà gẹ́gẹ́ bí iṣẹ́ yín?
Tí wọ́n gbà gẹ́gẹ́ bí iṣẹ́ yín.
2014, ìgbà tí mo parí yunifásitì mi ní FUTA. So o ti parí iléèwé, o ti pa certificate. Tó bá wù ẹ́ kó wá kọrin báyìí, ìwọ ló mọ̀. Bá wù ẹ́ kó fi certificate ẹ̀ ṣiṣẹ́, ìwọ ló mọ̀. So mo lè tẹ̀síwájú nínú iṣẹ́ orin mi.
Ó ní pé iṣẹ́ orin lẹ́yìn láàyò òde.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ jẹ́ ká tún wá padà sẹ́yìn ní gbogbo ọdún tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí, láti ọmọ ọdún 14 àti lílọ sí ilé ìwé, pẹ̀lú bí àwọn òbí ò ṣe fọwọ́ sí. Ẹ jẹ́ ká mú láti apá lílọ sí ilé ìwé. Báwo ni ẹ ṣe ń kó irin méjì sí ná? Nítorí pé àwọn ìgbà mí lè wà tó jẹ́ wípé iṣẹ́ báwo lọmọ ṣe dá sí, tá mọ̀ sí àwọn test àti exam. Tó bá bọ́ sásìkò tó jẹ́ wípé bóyá wọ́n ní tọ̀, Multi V o, iṣẹ́ wà níbí o, ǹjẹ́ wọ́n lọ ráyè láti wá bá wa kọrin bí? Báwo lẹ ṣe ń mú méjèèjì papọ̀ gẹ́gẹ́ bí ọmọdé ní àsìkò ìgbà?
Ó jẹ́ ohun tí ó fẹ́ nira díẹ̀, torí pé tí wọ́n bá pè mí sí iṣẹ́ tó jẹ́ láàárín ọ̀sẹ̀, ìgbà tí mo máa wà ní school, mo sọ fún wọn pé mi ò ráyè. So ìgbà weekend, which is Friday, Saturday, Sunday, ní ìgbà tí mo máa ráyè ń lọ ń ṣe iṣẹ́ orin very well. Ìgbà tá a wà ní university, ẹ mọ̀ pé àwa náà a ní time àti lè arrange bá ṣe ń kàwé sí, bá ṣe ń ṣe gbogbo sí. Bí mi ò tiẹ̀ sí ní class, tí mo bá padà dé, kí lẹ kọ́, ṣé ó yé ẹ, ṣàlàyé fún mi. Èmi náà ṣe kí ni, màá jókòó, màá tún gbé lọ sí library kàwé mọ́. So Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Ó dáa, ẹ wá jẹ́ kí a kọjá sí àwọn, kó tẹ̀ tó pa kọjá síbẹ̀. Láti ìgbà tí, àbí kí n kọ́kọ́ mú báyìí, a ti mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ ní àti ọmọ ọdún 14. Ṣùgbọ́n ọdún wo ni ẹ wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ tó jẹ́ wípé ẹ wá lè sọ pé tọ̀, iṣẹ́ orin yìí o, òun mo fi ń ṣe gbá o, mo fi ń ṣe àwo o, mo fi ń ṣe báyìí, mo fi ń ṣe báyìí. Ọdún wo lẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́, àti pé iye àwo orin mélòó òun lẹ ti ṣe jáde láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí?
That is 2014. Àti mo parí Yes, mo parí university education mi.
Lẹ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́.
So ìgbà yẹn náà ni mo sọ pé, "Ah, a ti parí school bá a ti parí, bàbá, okay, certificate rẹ o, a ti parí, a ti yege. Ẹ̀yin ọ̀dà mi, ẹ jẹ́ kí n ṣe nǹkan tó wù mí láti ṣe." So mo padà lọ kọ́ ẹ̀kọ́ nípa orin kíkọ. Apart from my first degree, mo padà lọ ṣe another course in music. Tòun náà ló jẹ́ ohun tí ó ń gbé mi ní ìlànà orin kíkọ. Ó nípa àwo tí a ti fọ́n síta, a ti ṣàwò, ṣùgbọ́n a ní ọ̀pọ̀lọpọ̀ orin tí a ti kọ. Because mo ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùdarí àwọn choir tó pọ̀. So láwọn orin tí a ti kọ́ wọn, tí wọ́n ti kọ, ó dẹ̀ láwọn orin tí èmi náà ti kọ síta bí mẹ́ta tí a ti ṣe sí fọ́nrán tí àwọn ènìyàn lè lọ láti lọ gbọ́.
Orí ẹ̀rọ àgbéléwò.
Ṣé ó ní iṣẹ́ míì tẹ́ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin, àbí iṣẹ́ orin yìí nìkan ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe?
Ìgbà mìíràn mo máa ń ṣe nǹkan tí mo kà ní school, which is civil engineering. Mo lè bá wọn lọ sí site, lọ bá wọn lọ supervise site, or bá wọn ṣe structural designing in my own leisure time, just to láti fi gbá ìdí iṣẹ́ orin, because lórí ẹ̀dí táwa ẹni tó bá níṣẹ́ tó kejì tó ń ṣe, tó ṣiṣẹ́ orin àti gòkè ẹ̀, àfi tí Ọlọ́run bá. So èèyàn gbọ́dọ̀ ní iṣẹ́ kejì tí ó ń ṣe, tó jẹ́ pé owó tó bá pa níbẹ̀, òkè ló fi ń ti iṣẹ́ orin ẹ̀ lẹ́yìn láti lọ síwájú.
Ó dáa, ẹ jẹ́ kí n tún wá béèrè ìbéèrè mi ní apá orin tí ẹ̀ ń kọ. A mọ̀ pé olórin ẹ̀mí òun ní. Ìbéèrè tí mo máa fẹ́ béèrè níbẹ̀ ni pé ṣé mo pé orin pọ̀ yàtọ̀ sí olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlòmíì á máa fojú wò pé tí èèyàn bá ń kọrin ẹ̀mí, kò, èèyàn ó pẹ́ kó tó di pé ayé ó mọ̀ èèyàn, owó ó dé. Ṣùgbọ́n tó bá di pé Orin tó wà lóde òní táwọn èèyàn ń gbọ́, láàárín bí ọ̀sẹ̀ kan, oṣù 2,
Àwọn èèyàn ti mọ̀
èèyàn ó ti blow gẹ́gẹ́ bí èdè tí a máa ń sọ. Kí ló fà á tó jẹ́ pé iṣẹ́ orin ẹ̀mí lẹ yàn láàyò ní ládùrú àwọn orin tó wà tí èèyàn lè yàn láàyò? Kí ló fà á tẹ́ fi mú orin ẹ̀mí gẹ́gẹ́ bí ààyò?
Ok, gẹ́gẹ́ bí agboolé tí a bí mi sí, a bí mi sí agboolé Kristẹni. Mi sọ kékeré, bàbá mi jẹ́ àlùfáà. So a ti fọ̀nà Ọlọ́run hàn mí láti kékeré. Bàbá mi náà jẹ́ olórin. So and nípa àwọn ẹ̀kọ́ tí a ti kọ́, ó jẹ́ kí n mọ̀ wípé ẹ̀bùn tí Ọlọ́run fún wa, ìbáà jẹ́ orin ló mọ̀ ń kọ, ìbáà jẹ́ ohunkóhun ló mọ̀ ń ṣe, ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ lò láti fi gbóríyìn fún Ọlọ́run tí ó fún wa, àti láti fi sọ̀rọ̀ Ọlọ́run náà tó fún wa fún àwọn ènìyàn, so that táwọn náà bá gbọ́ nípa Ọlọ́run, àwọn náà lè bẹ̀rẹ̀ láti máa sin Ọlọ́run tọkàntọkàn. Olómù wípé okay, orin wo ni mo lè máa kọ? Orin ẹ̀mí tí mo bá kọ, èrè méjì ló wà nínú ẹ̀. Màá gba èrè láyé, màá tún gbà lọ́run. Àwọn olórin tó jẹ́ olórin ara, wọ́n á kọ́ ọ̀rọ̀ jọ gbogbo ẹ̀. Mi ò fẹ́ dábàá ni pé mo ń tàbùkù olórin kankan. So bọ̀ nǹkan tó máa ń jẹ́ olórin ẹ̀mí, á gba èrè ẹ̀ lọ́run torí pé ó ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Á dẹ̀ tún gba èrè ẹ̀ láyé torí pé iṣẹ́ tó ń ṣe táwọn èèyàn mọ̀ ẹ́ sí tó ń ṣe, Ọlọ́run á ti bẹ̀ ṣe kí ni bùkún fún un. So ìdí nìyẹn tí mo fi yan iṣẹ́
orin. Iṣẹ́ orin ẹ̀mí láàyò. Ó tún wá ní Peace, dákun má bínú, torí apá ibi tí a ṣe wà yìí, òun náà mo ti fẹ́ mú ìbéèrè mi wá. Púpọ̀ nínú àwọn olórin tí mo mọ̀ àti tí mo láǹfààní àti kà nípa wọn díẹ̀ díẹ̀ díẹ̀, ó fi yé wa wípé àwọn náà máa ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Ṣùgbọ́n nígbà tó bá wá yá, wọ́n wá wò pé ó dà pé orin ẹ̀mí náà kò fẹ́ mú bọ́ sí ọ̀nà míì.
Kò fẹ́ tà dáadáa.
Bẹ́ẹ̀ la sì ti rí ẹlòmíì tó náà tó jẹ́ pé ìlànà orin tí ó wà lóde òní ló ń kọ. Ṣùgbọ́n nígbà tó yá, ẹ ti mọ olórin tí mò ń sọ, ó padà sí olórin ẹ̀mí.
ó bọ́ sí ti
Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti ń fi, ǹjẹ́ ẹ̀ ń rò lọ́kàn àbí kíní, ṣé ẹ ní láti ní pé tọ̀ bóyá tó bá di àárín kan ní ìpele orin yín o, ẹ̀yin náà ó
Ẹ máa sún díẹ̀.
Ẹ yà sí apá àwọn olórin tó kù?
Ní ọdún 2019, mo ní oore ọ̀fẹ́ láti wà ní Iléṣà lọ ṣiṣẹ́ ìránṣẹ́ kan. So mo lọ tẹ dùrù ni fáwọn ṣọ́ọ̀ṣì kan. Ẹnìkan wá rí mi, ó jẹ́ producer, ó ní, "Ah, ok, ṣé o lè ṣe nǹkan kan fún wa? A máa sponsor, a máa pèsè owó kọ̀ọ̀kan orin ìfẹ́ kan. Wo ṣàkànkọ́ kó ní studio, àwa tà á ṣe everything." Mo jẹ́ kí wọ́n mọ̀ pé no, mi ò lè ṣe, torí pé ohun tí a fi rán mi yàtọ̀ sí ohun tí ẹni kì í ṣe. Àwọn olórin mìíràn, wọn ò mọ ohun tí wọ́n gbà. Ẹni tí ó bá mọ ohun tí òun gbà, kò sí ohunkóhun tó lè mú kó yà, kó fi ohun tó gbà sílẹ̀ lọ máa ṣe nǹkan mi nítorí pé owó. Bíbélì sọ wípé ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run síwájú. Lẹ́yìn náà, ohun gbogbo yóò di àfikún fún wa. So mi ò rò pé kò sí lọ́kàn mi, mi dẹ̀ lọ́wọ́ lè rò ó bí mo máa yà kúrò nínú iṣẹ́ orin ẹ̀mí.
Iṣẹ́ orin ẹ̀mí, ó dáa.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ní bóyá èèyàn kan àbí méjì tó ti gbà yín nímọ̀ràn wípé bóyá kẹ́ ẹ yà sí apá kejì orin yàtọ̀ sí àwọn?
Yàtọ̀ sí àwọn eléyìí tí ẹ sọ yìí?
Wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn ọ̀rẹ́ mi gbà tá wà ní school pé, "Ah, jẹ́ ká lọ club, jẹ́ ká lọ play sax in club, wàá gbowó ń bẹ̀, àwọn ìyá tètè mọ̀ ẹ́ ń bẹ̀." Mo ní tí mo bá lọ bẹ̀, mi ní mọ̀ nǹkan kan tí màá kọ, nítorí pé stage yẹn is not meant for me. Tí n bá dé bẹ̀, mi ò ń ṣe nǹkan tí ẹ fẹ́ kí n ṣe, so mi ò lè ṣe. Àwọn kan ní kí n máa bọ̀ l'Ékòó. Mo ní, "Ah, Ọlọ́run ò sọ pé kí n máa bọ̀ l'Ékòó. Àpẹẹrẹ Ọlọ́run pé kí n ṣe wà fúngbà bí mo ṣe wà yìí." So tọ́lọ́run máa ní kí n máa bọ̀ l'Ékòó déédéé, à á lọ. Ṣùgbọ́n báyìí, àpẹẹrẹ Ọlọ́run sọ pé ká ṣe wà. So wọ́n pọ̀ tó ń gbà wá nímọ̀ràn pé ká yà sí apá kejì, wà á dúró lórí ẹsẹ̀ wa, nítorí pé a mọ ohun tí Ọlọ́run bá wa sọ, a sì mọ ohun tó ń gbé wa lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó dáa, ìbéèrè méjì ló ní mo ní láti béèrè nínú ọ̀rọ̀ tí ẹ kàn ra sọ́lẹ̀ ẹni wẹ́rẹ́. Òní wípé àkọ́kọ́, ẹ ní àwọn ọ̀rẹ́ gbà yín nímọ̀ràn pé ẹ wá lọ kọrin ní ibi ilé ìgbafẹ́, tẹ́ ẹ sì sọ wípé ẹ bá dé bẹ̀, ẹ ní rí nǹkan kan kọ́ ńbẹ̀. Òun ló mú ìbéèrè àkọ́kọ́ wá pé tọ̀, ìlànà orin ẹ̀mí tẹ́ yàn láàyò yìí gan, báwo ni ìmísí orin ṣe máa ń wá fún yín, tí ẹ ṣe máa ń wò pé, ah, eléyìí o, ohun tí mo fẹ́ kọ rèé, eléyìí o, ohun tí mo fẹ́ kọ rèé, ọ̀nà wo lẹ̀ ń gbà ẹ gba ìmísí ọ̀hún? Ẹlẹ́ẹ̀kejì, òun ni ti eléyìí tí ẹ sọ nípa Kíkúrò lágbègbè kan lọ sí agbègbè tó kù. Ẹ ṣe mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà àfojúrí, a sì mọ̀ wípé yàtọ̀ sí bóyá èèyàn wà ní ìpínlẹ̀ Èkó àti àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn ibi tí èèyàn lè wà tó lè mú tí èèyàn bá ń ṣe mú gbòòrò nu. Ṣé ìlú Àkúrẹ́ tí ẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ ẹ lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà dáadáa wípé ìlú Àkúrẹ́ yìí ó gbè mí pẹ̀lú iṣẹ́ orin tí mo yàn láàyò? Ó di ìbéèrè méjì ní báwọn.
Mo ti get it. Màá bẹ̀rẹ̀ níbi tí ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, bí mo ṣe ń gba ìmísí orin.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí ó ń gbà bá olúkálùkù sọ̀rọ̀. Ọ̀pọ̀ lójú àlá, ìgbà míì tí o bá ń ka Bíbélì rẹ, ìgbà míì tí mo bá wà ní church, message tí pastor ń preach, ó lè jẹ́ nǹkan tí Ọlọ́run máa fi drop message kan sí ẹ lọ́kàn nìyẹn. Èmi pàápàá, ìgbà míì, orin méjì tí mo kọ́kọ́ kọ, which is No Other Name àti I Am New. Ó jẹ́ orin tí mo kọ wá látọjú oorun. Kí dẹ̀ ní, ìgbà tí mo wà ní school, mo ní àwọn ìṣòro kọ̀ọ̀kan. Kò sí owó, ó fẹ́ sú mi. Ah, mo wá kì í, kí ni ó kàn láti ṣe? Mo dẹ̀ rántí pé a ti fún wa ní orúkọ kan, torí gbogbo orúkọ lọ ní orúkọ Jésù, kó bá lè, owó, orúkọ ni ẹ̀ náà, ó yẹ kó lè tẹríba fún orúkọ Jésù. Ibẹ̀ ni ìmísí orin yẹn ti wá. Ok, bàtà parí tán, tígbà tí mo fẹ́ ṣe ìgbéyàwó, ohun gbogbo fẹ́ rí bákan náà.
Kó tó di pé ẹ tẹ̀síwájú, àlejò, ẹ má bínú, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, torí tí a bá padà dé, àwọn aráalé ó fẹ́ mọ bí ìmísí eléyìí tó ṣe wá. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti ń gbọ́, tí a ti ń fi ọ̀rọ̀ wá àlejò wa lẹ́nu wò láti òwúrọ̀. Ohun tí wọ́n fẹ́ mẹ́nu lé, òun ni àwọn bí ìmísí ṣe ń wá, orin tí wọ́n kọ, ọ̀nà tí ìmísí rẹ̀ gbà dé, òun ni wọ́n fẹ́ ṣàlàyé fún wa. Ṣùgbọ́n nígbà tí a bá padà dé látòkè lọ́hùn, àlejò ó tẹ̀síwájú pẹ̀lú ohun tí wọ́n fẹ́ ṣàlàyé fún wa. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala àwọn òṣèré òun náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire tó sì ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àlejò wa tí wọ́n wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ tòní, àwọn náà ni Ọ̀gbẹ́ni Wọlé Ọlọ́runfẹ́mi, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Ẹ̀kọ́ àtuntun látara àlejò wa.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé púpọ̀. Kó tó di pé a dókè lọ́hùn, ó ní nǹkan kan tí ẹ̀ ń bá lọ láì bí àwọn ìmísí orin bí ó ṣe mú wá, ẹ bá wa tẹ̀síwájú.
Sọ nípa orin kejì tó jẹ́ I Am New. Àti mo fẹ́ ṣègbéyàwó, àmọ́ pé èṣù ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó máa ń mú kí ènìyàn kára rẹ̀ sí ajẹ̀bi.
Bẹ́ẹ̀ni.
Pé, mo máa jẹ̀bi gbogbo àwọn nǹkan tí èèyàn ti ṣe nígbà tí èèyàn tó fi ayé rẹ̀ fún Jésù, pé ó fẹ́ wá jẹ́ ohun tí èṣù máa lò fún mi. Ìgbà yẹn ni ọ̀rọ̀ Bíbélì yẹn wá wípé àti di ẹ̀dá tuntun. Ẹni tó bá wà ní Kristi ṣe kíni, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, ohun ó sì ti di ọ̀tun.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà ni ìmísí orin yẹn náà ti wá. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó jẹ́ Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ nípa ẹsẹ̀ Bíbélì tí mo bá kà. Or ìgbà míì tí n bá wà ní church tí pastor ń preach, ó lè drop message yẹn sí mi lọ́kàn. Ó dẹ̀ máa ring ní orí mi títí tí n bá tó délé, kò ní stop. Until tí n bá tó jókòó ṣiṣẹ́ lórí nǹkan tí ó ń drop sí mi ní ọkàn yẹn. So ìgbà míì ó lè jẹ́ wípé ohun tí ó ń ṣẹlẹ̀ láyìíká wa tí a rò pé kò tọ́, ó dẹ̀ yẹ kí a pe àkíyèsí àwọn èèyàn sí pé ok, ohun tẹ́ ṣe yóò dáa, ẹ jẹ́ kí a tọ̀ báyìí, a tọ̀ báyìí. Á dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́ pé kọ́ wa mọ̀ ṣe, bá ṣe lè ṣe, ìṣòro iṣẹ́ rẹ̀ náà ni ká polongo ìyìn rere. Tó bá ṣe lè ṣe tí orin náà yóò fi ṣe iṣẹ́ tí ẹ fẹ́ kí ó ṣe. And tí ẹ̀mí mímọ́ bá ní ká go ahead, a ní tẹ̀síwájú. Àwọn tó bá ṣe tẹ̀síwájú, tó bá ní ká kó bá fún wa ní àṣẹ láti Tẹ̀síwájú.
tẹ̀síwájú. Èyí jẹ́ àwọn ọ̀nà tí ẹ̀ ń gbà gba ìmísí orin. Eléyìí tó wá jẹ́ ìbéèrè kejì tí mo fi tì lẹ́yìn, nípa sísún kúrò ní agbègbè kan lọ sí agbègbè tó kù. Ǹjẹ́ ẹ lè fọwọ́ sọ̀yà pé ìlú Àkúrẹ́ tẹ́ wà lọ́wọ́lọ́wọ́, ó gbè yín látàrí iṣẹ́ tí ẹ yàn láàyò yìí?
Bẹ́ẹ̀ni, ọdún 2012 mo wọ ìlú Àkúrẹ́. Ìgbà tí mo wọ ìlú Àkúrẹ́ ni mo parí university education mi. Ìgbà tí mo wọ ìlú Àkúrẹ́ ni mo fẹ́ yàwó. Ìgbà tí mo wọ ìlú Àkúrẹ́ ni mo bímọ. Ìgbà tí mo wọ ìlú Àkúrẹ́ ni iṣẹ́ orin mi gòkè sí. So nípa ìyẹn, ìṣẹ̀lẹ̀ Àkúrẹ́ gbè mí.
Ṣé ìlú Àkúrẹ́ nìkan ni ẹ ti máa ń kọrin àbí ẹ máa ń?
Rárá o, jákèjádò ni o. Ibi tá a ṣe dé, Nàìjíríà la ṣe dé for now, àti gbàdúrà k'Ọlọ́run gbé wa Kọjá Nàìjíríà lọ, àti kọrin ní Èkó, Ìbàdàn, Àbújá, Kaduna, Zamfara State, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ojú wo ni ìyàwó yín fi rí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe yìí ná?
Ah, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti fẹ́ aya tí Ọlọ́run yàn fún mi, torí pé òun gangan fúnra rẹ̀ jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ orin kíkọ. Òun náà jẹ́ akọrin. So ó fi iṣẹ́ orin náà ràn mí lọ́rùn. Ìgbà míì tá a bá fẹ́ jọ lọ ṣọ fún wedding program, àjọ máa lọ ni. Àjọ máa lọ ni. Ìgbà míì tí wọ́n bá kébì náà nìkan ló lọ, á fàdúrà máa ràn mí lọ́wọ́ lé pé okay o, iṣẹ́ tí Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ àti jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe rán ẹ̀. So wọ́n fi gbogbo ohun tí ó jẹ́ nípa iṣẹ́ orin rọ̀ mí lọ́rùn, torí pé Ọlọ́run fún mi ní ẹni tí ó ní òye nípa iṣẹ́ tí mo ń ṣe.
Nípa iṣẹ́ tí ẹ̀ ń ṣe.
Ó dáa, nígbà tí mo béèrè nípa àwọn ọ̀nà tẹ́ ń gbà gba ìmísí, ẹ mẹ́nu bà àwọn bíi ẹni tó fẹ́ jẹ́ bí ìdojúkọ tí ẹ kojú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ sí àwọn tí ẹ ti kà kalẹ̀, ìjó tún ní àwọn ìdojúkọ míì tí ẹ dojúkọ nípa ti iṣẹ́ tẹ́ yàn láàyò, nípa orin ẹ̀mí kíkọ láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀? Kí ni àwọn ìdojúkọ tí ẹ ti là kọjá nínú ìrìn àjò orin kíkọ yín?
Ìdojúkọ pọ̀, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà míì a lè lọ fún program, wọ́n lè gbé wa fún, pè wá fún program. Ṣé bí a bá parí program, wọ́n ní fún wa ₦1. So àtèmi àtàwọn ọmọ tá jọjọ lọ. Ìṣẹ́dá kí ìgbà míì Ọlọ́run á sọ fún mi pé mówó dání. Mówó dání.
Kó má lọ di gòbé.
So èmi náà mówó díẹ̀ dání pé okay, tó bá ṣe rí. Ẹ̀hẹ́n, ìgbà míì àti kò ní sí owó, a fẹsẹ̀ èyí tá lè rìn. Ìgbà tí owó tó wà lọ́wọ́ wa máa lè gbé wa délé. Owó jẹ́ kẹ̀kẹ́, wọ́n ní Bíbélì sọ pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Bẹ́ẹ̀ni.
So iṣẹ́ orin náà, ara ìyìn rere náà dẹ̀ ni. So ẹni tí ò bá lówó tó ń ṣiṣẹ́ orin, àfi kí Ọlọ́run bojú àánú wo Olúwa rẹ̀. So ó jẹ́ ohun kan gbòógì tí mo ń dojúkọ àti rí owó láti lè fi ṣagbátẹrù iṣẹ́ orin tí èèyàn ń ṣe. Because everybody ló ní láti gbọ́ orin tí èèyàn ń kọ, kì í ṣe fún agbègbè kankan.
Bẹ́ẹ̀ni.
Another one náà ni, ẹ mọ̀, gbogbo olórin tó jẹ́ ọkùnrin, a ní ìṣòro kan, mi ò lè pè ní ìṣòro, a ní abala kan tó jẹ́ wípé èṣù máa ń gbà wọlé sí wa lára. Ó dẹ̀ pọ̀, tó jẹ́ pé a lot of people ló ti tibẹ̀ lọ, tó jẹ́ nípa obìnrin.
Bẹ́ẹ̀ni.
So ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí ìdojúkọ láti ọwọ́ àwọn obìnrin, tó jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló Mú wa ró, tó dẹ̀ mú wa yege.
lè mú èèyàn ró.
So ọ̀pọ̀lọpọ̀ míì tó jẹ́ pé tí ẹ bá jó sí ìlù tí wọ́n lù fún yín,
Bẹ́ẹ̀ni.
nǹkan míì ló lè gbabẹ̀ yọ. So that is àwọn, ó jẹ́ àwọn nǹkan kan tí à ń dojúkọ, owó àti pé àwọn obìnrin àti pé bàbá parent wa náà ń gbà yẹn wọn ò fọwọ́ sí. So ó jẹ́ kí ìrìn àjò wa nínú iṣẹ́ orin kó slow díẹ̀. Àwọn ti gbọ́wọ́ tí wa tó ti kówó fún wa, tó ti ṣe everything láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀. Ó possible ká má wà níbi tá wà yìí.
Bóyá kò bá ti báyìí lọ.
So ó jẹ́ àwọn nǹkan kan tí à ń dojúkọ.
Ọ̀nà báwo lẹ ṣe wá yanjú àwọn ìdojúkọ? Ṣé mo kí ẹ sọ síwájú ẹ ní pé bí kẹ́ lọ ṣeré fún àwọn kan, kán má fún yín lówó, àbí bí kí báwo lẹ ṣe yanjú àwọn?
Ọlọ́run náà ló ń bá wa yanjú ẹ̀. Àwa tí a mọ̀ pé a gba iṣẹ́ orin náà, à ń fọwọ́ mẹ́wàá jẹun. A máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni pé okay, wọ́n pè mí síṣẹ́ mẹ́ta lóṣù yìí, wọ́n dẹ̀ gbowó oṣù tó kọjá, wà á ti rọra yọ oríwó kan tó wọlé, wà á ti rọra yọ díẹ̀ sílẹ̀ pé okay, iṣẹ́ ilé á wà fún ilé, iṣẹ́ ilé á wà fún ilé. In case tí nǹkan kan ò bá yọ, tó bá dẹ̀ yọ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá dẹ̀ yọ náà, a ká ti rí nǹkan lẹ̀ tí a lè fi àdàpọ̀ àwọn ọmọ tó ń tẹ̀lé wa náà, àwọn náà fi iṣẹ́ wọn sílẹ̀ tẹ̀lé wa náà ni. A ní láti also ṣe àwọn nǹkan fún wọn. Nípa ìgbà kejì, a lọ fún mentorship tó kọ́ wa wípé if you are, tó bá jẹ́ ọkùnrin olórin tí o dẹ̀ mọ̀ pé o ní ìṣòro pẹ̀lú àwọn obìnrin, o ò ní máa dá dúró ìkíní, ò ní dá dúró ìkíní. Nígbà púpọ̀ ọ̀pọ̀ ìgbà tó bá kún pé ò ní dá dúró, wà níbi tí ó open, tó mọ̀ wípé tó bá tẹ̀ wà pẹ̀lú obìnrin ọ̀hún, kò sí nǹkan tó fẹ́, kò sí nǹkan tó lè pa mọ́ ẹ. So àwọn ìṣiṣẹ́ tí wọ́n kà fún wa náà látẹ̀lé, àǹtí Ọlọ́run dẹ̀ jẹ́ kí ni ó tún ràn wá lọ́wọ́ kí a lè borí gbogbo challenge.
Ẹ ṣeun púpọ̀. Níbi tí òun ti tó ti mú ìbéèrè rẹ̀ náà lèmi náà ti fẹ́ wọlé nípa àwọn tí wọ́n ń bá yín kọ, tán bá yín kọ orin papọ̀. Báwo ni ẹ ṣe lè tọ́ka sí ìbáṣepọ̀ yín tó láàárín ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá àti àwọn tí wọ́n ń tẹ̀lé yín lẹ́yìn, pàápàá jùlọ nígbà tí ó bá fẹ́ di pé ìtọ̀ ìdojúkọ alọ́ṣeré kò sówó tí ó dé, báwo ni wọ́n ṣe ń rí i sí? Tẹ́ bá sọ pé tọ́ léni o, ibi tá a ti lọ ṣe kíní o kò yọ o, àbí ó, báwo ni ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn tí ó jẹ́ ọmọlẹ́yìn tẹ́ jọ ń lọ fún iṣẹ́ orin yìí?
Ní point àti pé wọ́n fẹ́ wá join wa, àti máa jẹ́ kó yé wọn pé iṣẹ́ yìí bákan méjì ni, ó lè dùn, ó dẹ̀ lè má dùn. Tó bá dùn, àjọ máa jẹ ń bẹ̀. Tó bá dẹ̀ dùn náà,
àtúnjọ
Ẹ̀túnjọ jẹ́ ni.
So àti bẹ́ẹ̀ àti fi yẹra wa, kò sí pé wá dìgbà tí ó rí báyìí wọ́n máa complain. Àwa náà ta jẹ́ ọ̀gá náà, pẹ̀ tó bá dùn náà, a ní kó gbẹ náà sápò ara wa. Oye báyìí la pa o, oye báyìí ni wọ́n fún wa o, ok o, transportation wa rèé o, ẹ̀yẹ gbálẹ̀ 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 gbálẹ̀. So ó ti yé wọn gẹ́gẹ́ bí ẹbí la ṣe múra wa. A múra wa gẹ́gẹ́ bí olùbáṣiṣẹ́. Most of them, wọ́n wá sílé wa, wọ́n á sùn, àjọ máa ṣeré, wọ́n á ní issue ní education wọn, àjọ máa sort it out. Ẹlòmíì á need ìmọ̀ràn, àwa ẹlòmíì gbà míì àjọ gbàdúrà together. So ó nígbà tá a máa ń time tí a máa ń ṣe, àjọ máa ń pàdé ní every every month. Ìdojú kí ló ń dojúkọ? Ó yá, kò sí kò tá àdúrà ò lè ojú.
Tí ò lè
So a gbàdúrà. So a ríra wa gẹ́gẹ́ bí ẹbí because we are one family in Christ. Ẹbí kan la jẹ́ nínú Ọlọ́run. So also àwa náà ẹbí kan la jọ jẹ́. So bó ṣe rí nìyẹn lókè.
Ó dáa, ẹ jẹ́ kí a tún gba tìtọ̀nà bí. Òun ni wípé kò sí bí èèyàn ṣe lè wà nínú iṣẹ́ tí èèyàn bá, iṣẹ́ kíṣẹ́ tí èèyàn bá yàn láàyò, èèyàn ó lẹ́nìkan tí èèyàn mọ̀ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ipasẹ̀ tẹ́ni yìí gbé, èmi náà fẹ́ gbèrú ipasẹ̀ bá mo fẹ́ràn bẹ́ẹ̀ ni ṣe ń ṣe kí ni títí ẹ̀. Ta lẹ̀yin lè tọ́ka sí pé ó jẹ́ bí àwòkọ́ṣe yín tí ẹ̀ ń wò níwájú gẹ́gẹ́ bí olórin?
Ẹni àkọ́kọ́ jẹ́ Pastor Nathaniel Bassey. Ó jẹ́ ẹni tí mo fẹ́ràn jù lọ́pọ̀lọpọ̀ nítorí pé iṣẹ́ ìránṣẹ́ wa fẹ́ súnmọ́ra pẹ́kípẹ́kí. Ẹni kejì ó jẹ́ Pastor William McDowell, wọ́n ń ṣe ti Nàìjíríà bí báyìí. Iṣẹ́ ìránṣẹ́ wọn náà àti tiwa náà ó bára mu. A kàn déédéé yan ẹni tí a ń wò, a yan ẹni tí a ń wò gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ tí a gbà ló determine àwọn tí a ń wò fi ń ṣiṣẹ́. So bó ṣe rí nìyẹn lótú.
Ó dáa, eléyìí tuntun, àbí ìbéèrè wà tó fẹ́ bi wọ́n àbí?
Ìbéèrè wà tí mo Látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ǹjẹ́ tí ẹ ní ẹnìkan àbí méjì tó tiẹ̀ ti ní pé pé àwọn fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ń kọrin yìí, pé bóyá wọ́n fún yín ní owó àbí nǹkan, àbí wọ́n tiẹ̀ ṣe nǹkan fún yín látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí?
Ó dáa, bí wọ́n ní ìbéèrè.
Ọlọ́run lo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Nígbà tí mo kọ́kọ́ ṣe first concert mi l'Ákúrẹ́, church kan ni mo lò, yẹn CAC Higher Ground. Dr. Reverend Ajao was the pastor. Wọ́n jẹ́ àwọn tí ó kọ́kọ́ ràn mí lọ́wọ́, wọ́n fún wa ní ṣọ́ọ̀ṣì lọ́fẹ̀ẹ́, fún wa lówó tá a fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan. Àti bẹ́ẹ̀ àwọn èèyàn rí pé ah, ọmọdé yìí ní nǹkan kan tí àwọn èèyàn náà láti inú ìjọ Mrs. Mummy Fowówẹ̀ and the likes, àwọn náà bẹ̀rẹ̀ sí náwó sí wa. Then àpè is my friend Àpèlé Ọba, àwọn náà ti jẹ́ òṣèré ni wọ́n báyìí, tíátà Ọbátidé, that is Kelvin Obasi. Àwọn náà jẹ́ ẹni tí ó sọ pé ah, don't give up, you have something in you, keep pushing, keep pushing. Àwọn náà ràn wá lọ́wọ́, wọ́n ti gbé wa lọ sí ọ̀pọ̀lọpọ̀ platform láti lọ exercise the gifting tọ́lọ́run náà fún wa. Wọ́n dẹ̀ ràn wá lọ́wọ́ pẹ̀lú owó àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ní ìlú Àkúrẹ́ àti ní outside Àkúrẹ́ tí ẹ pé wọ́n máa ń nawọ́ sí ìgbàkigbà tá a bá fẹ́ ṣe nǹkan kan tó jọ mọ́ program wa, wọ́n á nawọ́ sí. A bá fẹ́ ṣe album, a bá ṣe any of the track, a bá lọ studio, wọ́n á sọ pé ẹ gbà kẹ́ ẹ fi kún nǹkan tó wà lọ́wọ́ yín láti lè jẹ́ kí iṣẹ́ náà wá sí àṣeyọrí.
Ó dáa, ẹ ṣeun púpọ̀ àlejò, àkókò wa ti kó wa papá mọ́ra, ṣùgbọ́n ìbéèrè yìí ó ṣe pàtàkì kí n béèrè gẹ́gẹ́ bí akọrin àti béèrè pé ta ni àwọn tí ẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ní ìwọ̀n ọdún 5 sígbà tá a wà yìí, níbo lẹ ní àfojúsùn pé ẹ ti fẹ́ bára yín pé èmi ò wọlé Ọlọ́run fẹ́ mi ò rí tí mo ti fẹ́ ríra mi rèé o?
Ní ọdún 5, kí ni àfojúsùn yín fún ọdún 5 ní pápápá torí àkókò wa ti lọ?
Àfojúsùn mi fọdún 5 náà kò ju pé kí ìfẹ́ Ọlọ́run wá sí ìmúṣẹ lára mi. Ìkíní, nípa iṣẹ́ orin tí mo ń kọ, tí mo yàn láàyò, kí Ọlọ́run gbé mi ga, not láti fún selfishness of my own self, ṣùgbọ́n kí Ọlọ́run náà gba ẹnu mi náà ṣe àwọn orin tí àwọn èèyàn bá gbọ́, á pè wọ́n wá sí ìrònúpìwàdà láti lè mọ̀ wípé wọ́n ní láti súnmọ́ Ọlọ́run sí. Bẹ́ẹ̀ ni ṣe.
Tọ́ ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àkókò yín. A sì gbàládùra pé gbogbo ibi tí ẹ láfojúsùn pé ẹ fẹ́ dé, ní agbára Ọlọ́run ẹ débẹ̀, ẹ tún ju ibẹ̀ lọ. Ó dà, ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí àlejò wa ti bá wa yànnàná láti àárọ̀. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, àwọn ìdojúkọ wọn, bí wọ́n ṣe borí àwọn ìdojúkọ wọn àti àfojúsùn wọn, òun náà ni a ti fi ń wá wọn lẹ́nu wò látàárọ̀. A nílùú jù báyìí lọ lórí ètò lónìí torí wọ́n ní pé kì í dùn kó pọ̀, bẹ́ẹ̀ sì ni kò ń pọ̀ kó dùn. Ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Gbogbo yòókù ó tún di ní ọjọ́ ajé bí a tún ṣe máa dé sí etí ìgbọ̀yìn lákọ̀tún. Ìjẹ́ títí ọjọ́ ajé òun náà ńkọ́, orúkọ tèmi ò fìgbà kankan yí padà. Olúṣọlá Aliyu náà ló tún dágbére fún yín lónìí. Peace, ìwọ náà dágbére fún àwọn aráalé.
Ẹ̀yin aráalé, títí di ọjọ́ mi tá a tún fi máa pàdé, mò ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Orúkọ mi sì ni Peace Olúwanífẹ̀mí Akínọlá.
Tọ́ àti èmi àti Peace àti àlejò wa, òun náà ni à ń dágbére fún yín pé kí a jẹ gbádùn òpin ọ̀sẹ̀. Ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni Thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún
La máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀.